A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Lánàá ni àwọn adarí Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí ní fàákájàá lórí èròńgbà àti ṣe ìfilọ́lẹ̀ kóòtù Sharia sí ẹkùn gúúsù sí ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, Ọ̀yọ́ àti Èkó láti ìgbìmọ̀ tó ga jùlọ tó ń ṣàmójútó ọ̀rọ̀ ẹ̀sìn Islam. Èyí ń wáyé bí ìgbìmọ̀ Islam ṣe ní kò sí ìpadàsẹ́yìn lórí ìpinnu wọn àti ṣe ìdásílẹ̀ ìgbìmọ̀ níbi tí wọn ó ti máa yanjú gbogbo ohun tí ó ní í ṣe pẹ̀lú Ummah ní ẹkùn gúúsù ìwọ̀-oòrùn. Ààrẹ Supreme Council for Islamic Affairs ní ìpínlẹ̀ Èkìtì, Dókítà Ahmed Bakare, àti alága ìgbìmọ̀ Sharia ní ilẹ̀ Ọ̀yọ́, Dókítà Rafiu Bello sọ fún akọ̀ròyìn nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀ lánàá wípé ìgbìmọ̀ Sharia yóò di ìfilọ́lẹ̀, kò sí bí àtakò rẹ̀ ṣe lè pọ̀ tó. Ìgbìmọ̀ Sharia ti gbé ìgbésẹ̀ láti ṣe ìdásílẹ̀ Arbitration Panel ní ìlú Ọ̀yọ́ láti lè jókòó jíròrò lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn Mùsùlùmí, ṣùgbọ́n ìgbésẹ̀ yìí ni ìjọba àti àwọn adarí mìíràn kọ̀rọ̀ ojú sí, èyí ló mú wọn fagi lé ìfilọ́lẹ̀ tí ó yẹ kí ó wáyé ní Muslim Community Centre ní agbègbèe Mobolaji ní ìlú Ọ̀yọ́ ní ọjọ́ 11 oṣù kìíní. Ọ̀sẹ̀ tí ó kọjá ní ìgbìmọ̀ yìí ní ìpàdé wọn àkọ́kọ́ ní Èkìtì Central Mosque, Adó-Èkìtì pẹ̀lú Kadis mẹ́ta tí wọ́n jẹ́ ìgbìmọ̀. Lára àwọn Kadis yìí la ti rí Imam Abdullahi Abdulmutolib, Imam Abdulraheem Junaid Gbàmígbọ́lá àti Dókítà Ibrahim Aminu Ilai Ògúnrìndé. Ìgbésẹ̀ yìí kò tẹ́ Kọmíṣánná fún Ẹ̀ka Ìdájọ́ àti Agbẹjọ́rò fún Ìjọba Àgbà Amòfin Dayọ̀ Àpáta lọ́rùn bí ó ti ní àlàálẹ̀ òfin kò fi ààyè gba kóòtù Sharia tàbí èyí tí ó fi ara pẹ́ ẹ. Ó ní ẹ̀ka òfin ti wà ní Customary Court, Customary Court of Appeal àti High Court tó ti ń ṣàmójútó gbogbo ohun tí ó jẹ mọ́ ìgbéyàwó ní ẹ̀sìn Islam, Kìrìsìtẹ́nì àti àbáláyé tí kò sì sí wàhálà. Láti kín ìjọba ìpínlẹ̀ lẹ́yìn ní Ewì ìlú Adó-Èkìtì Ọba Adéyẹmọ Adéjùgbé fi pàṣẹ kí wọ́n palẹ̀mọ́ gbogbo ohun tó bá ní í ṣe pẹ̀lú ìgbìmọ̀ Sharia kí àlàáfíà àti ìrẹ́pọ̀ lè jọba láàárín ìlú. Ọba Adéjùgbé sọ ọ̀rọ̀ wọ̀nyí ní ọjọ́ Àbámẹ́ta níbi ìpàdé pẹ̀lú àwọn Chief Imam ará ìlú pẹ̀lú ààrẹ ìgbìmọ̀ ẹgbẹ́ àwọn Imam àti Alfa ní ẹkùn gúúsù ìpínlẹ̀ Edo àti Delta, Sheikh Jamiu Kéwúlérè, pẹ̀lú àwọn adarí ẹ̀sìn Mùsùlùmí ní Adó-Èkìtì lórí ọ̀rọ̀ Sharia. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ilé-ẹjọ́ Gíga ìlú Abẹ́òkúta, ìpínlẹ̀ Ògùn ti fagi lé ìyànsípò Alexander MacGregor gẹ́gẹ́ bí Olú ti Ìlàhọ́. Wọ́n ní èyí ṣe lòdì sófin. Adájọ́ Ọlátòkúnbọ̀ Májẹ̀kódùnmí ni ó gbé ìdájọ́ kalẹ̀ wípé MacGregor gbọdọ̀ dẹ́kun àti máa pe ara rẹ̀ ní Olú ti Orílẹ̀ Ìlàhọ́, Abẹ́òkúta títí wọ́n á fi parí gbogbo ẹ̀sùn tí wọ́n pè tako ìyànsípò rẹ̀. Ìpinnu ilé-ẹjọ́ yìí ń wáyé lẹ́yìn ẹ̀sùn tí ẹbí Ògúnsànyà Àríkù ní Ìlàhọ́ pè bí wọ́n ti rọ ilé-ẹjọ́ kí ó dẹ́kun ìyànsípò kí ó tún ṣe ìdáwọ́kọ̀ fún MacGregor sí orí àpèrè. Níbi ìgbẹ́jọ́ yìí ní ilé-ẹjọ́ ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ ìjọba ìpínlẹ̀ láti yan MacGregor pẹ̀lú wípé ẹ̀sùn rẹ̀ ti wà nílé-ẹjọ́. Wọ́n ní èyí jẹ́ ìgbésẹ̀ tí ó tàpá sí òfin tí kò bu ọ̀wọ̀ fún ilé-ẹjọ́. Adájọ́ Májẹ̀kódùnmí tẹnumọ́ wípé níwọ̀nba ìgbà tí ẹjọ́ kan bá ti wà nílé-ẹjọ́, gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí ta bá ò lẹ́tọ̀ọ́ àti gbé ìgbésẹ̀ kankan lé e lórí mọ́. Bákan náà ni adájọ́ pàṣẹ kí wọ́n gba ọ̀pá àṣẹ àti gbogbo àǹfààní tí oyè jíjẹ ṣe àgbékalẹ̀ láti ọ̀dọ̀ ìjọba sí MacGregor. Nígbà tí ó ń fèsì, akọ̀wé fún ẹgbẹ́ Àìkú àti Ògúnsànyà, Dókítà David Ògúnsànyà gbóríyìn fún ìdájọ́ ilé-ẹjọ́. Ògúnsànyà ní inú àwọn dùn wípé wọ́n ti wọ́gi lé ìyànsípò Olúṣẹ́gun MacGregor. Bí àwọn bá wá kófìrí ìgbésẹ̀ kankan tí ó ṣe lòdì sí àṣẹ ilé-ẹjọ́, àwọn á fi tó àwọn aláṣẹ létí fún ìgbésẹ̀ tí ó tọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Àjọ tó ń ṣàmójútó Oúnjẹ àti Egbòogi NAFDAC ti ti ọjà Cemetery ní ìlú Aba, ìpínlẹ̀ Abia pa fún ìgbà kejì láàárín ọdún 2. Àjọ yìí ní àwọn ṣe àwárí ibi tí wọ́n ti ń pèsè ayédèrú ohun mímu tí iye rẹ̀ lé ní bílíọ̀nù 5 náírà níbi ìkọlù tí wọ́n ṣe láìpẹ́ yìí. Wọ́n ṣe àpèjúwe ọjà yìí ní ọjà tí ó tóbi jù lọ láfíríkà tí wọ́n ti ń pèsè ayédèrú ohun mímu pẹ̀lú oúnjẹ. Adarí gbogboògbò fún àjọ NAFDAC, Akàwé-gboyè Mojísọ́lá Adéyẹyè ni ó bu ọwọ́ lu àtẹ̀jáde òní bí ó ti ṣàlàyé wípé ìgbésẹ̀ wọn yìí jẹ́ èyí tí ó ní agbára jù nínú ìtàn. Wọ́n ṣàlàyé wípé èyí jẹ́ ìgbésẹ̀ tó ṣe gbòógì láti dáàbò bo àlàáfíà ará ìlú àti láti gbégi dínà àtànkálẹ̀ ayédèrú ohun mímu àti egbòogi lórílẹ̀-èdè. Níbi ìkọlù yìí ni wọ́n ti ṣe àwárí 240 ilé-iṣẹ́ kéréje tí wọ́n ti ń pèsè ayédèrú ohun mímu ní agbègbè tó kún fún ẹ̀gbin pẹ̀lú kẹ́míkà tí kò bá àgọ́ ara mu tí wọ́n ti ń pèsè nǹkan wọ̀nyí. Adéyẹyè ní àwọn wọ̀nyí ń lo àlòkù ike àti kẹ́míkà burúkú fi pèsè ayédèrú àwọn ohun mímu tí ó lórúkọ bíi Hennessy, Seaman Schnapps, Coca-Cola, Sprite, Peak Milk àti Hollandia Yoghurt ní agbègbè tí kò ní ìmọ́tótó. Lára àwọn ohun èlò tí wọ́n ń lò ní omi ìdọ̀tí, saccharin, colouring agents àti àjàǹbàkù kẹ́míkà tí ó lè kó bá ìlera ara. Ọ̀gá NAFDAC fi kún un wípé 1,500 ní kátọ́ọ̀nù ayédèrú ọjà tí wọ́n parun lójú ẹsẹ̀ tí iye rẹ̀ wọ bílíọ̀nù 5 náírà. Bákan náà ni ìkọlù yìí yọrí sí bí wọ́n ṣe ṣe àwárí ilé ìkẹ́rùsí warehouse mẹ́ta tí expired Hollandia Yoghurt kún inúu rẹ̀ pẹ̀lú èròńgbà àti tẹ ọjọ́ mìíràn sí i lára. NAFDAC wá gbóríyìn fún ìjọba ìpínlẹ̀ Abia tí Alex Otti darí fún àtìlẹ́yìn wọn láti ṣe àṣeyọrí lórí ìkọlù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìjọba orílẹ̀-èdè United States ti dẹ́kun àtìlẹ́yìn owó tí wọ́n ń ṣe fún ìtọ́jú kòkòrò àrùn HIV lórílẹ̀-èdè Nàìjíríà àti àwọn orílẹ̀-èdè mìíràn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà lẹ́yìn àṣẹ ìjọba láti ọwọ́ Ààrẹ Donald Trump. Ìgbésẹ̀ yìí ni ó yọrí sí 70 ọjọ́ tí wọ́n fi gbégi dí ìfowóránṣẹ́ sí ààrẹ fún ètò pàjáwìrì láti fi gbógun ti kòkòrò àrùn HIV, PEPFAR. Ó jẹ́ èròńgbà ilẹ̀ US láti pèsè àlàáfíà àti ìwòsàn káàkiri ilẹ̀ Áfíríkà àti ẹkùn mìíràn. Ọjọ́ àkọ́kọ́ Trump ni ó bu ọwọ́ lu àṣẹ wípé gbogbo àjọ ìjọba tó ń ṣàmójútó ilẹ̀ òkèèrè gbọdọ̀ dáwọ́ ìrànlọ́wọ́ dúró. Pẹ̀lú PEPFAR ni wọ́n fi ń yọ̀ǹda $6.5 billion fún ìwòsàn HIV/AIDS fún 20.6 mílíọ̀nù ènìyàn káàkiri àgbáyé. Láti ìbẹ̀rẹ̀ ètò yìí ni wọ́n ṣe àkọọ́lẹ̀ ènìyàn 26 mílíọ̀nù tí wọ́n ti tipasẹ̀ ètò yìí dóòlà. Gẹ́gẹ́ bí NPR ṣe jábọ̀, ó ṣeé ṣe kí ìgbésẹ̀ yìí wà fún oṣù 3 àyàfi bí ìrànlọ́wọ́ bá wá láti ibòmíràn. Èyí ló ti wá fa ìpòrúru ọkàn fún àwọn ọ̀jọ̀gbọ́n lórí ìlera pẹ̀lú ìbẹ̀rù ipa tí ìgbésẹ̀ yìí yóò ní lára àti wípé bí ìṣèjọba Trump bá lọ fagilé e pátápátá ńkọ́? Nàìjíríà sì jẹ́ ọ̀kan lára orílẹ̀-èdè tí ó ń jẹ àǹfààní yìí nítorí ó wà lára àwọn orílẹ̀-èdè tí kòkòrò HIV ti gbilẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.